Olúgbọ́n kó jíire lòpó lé o. Bó bá wà ẹ̀sà kó jíire ní sáà rẹ̀. Bọ́mọlẹ́wà ẹwà tómi Àyìnkẹ́ bá ti jíire, àbùṣebùṣe, àpọ́nbépo rẹ̀, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, ẹni ọkùnrin kò lọ́nà tó ní bẹ́ẹ̀ ó bá jáyé ẹni kó jálè ẹni. Aláyìnkẹ́ o, happy birthday to you o. Ilé ló bá wà ní owó kọ̀ọ̀kan lé, ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ wò, yàrá ló bá wà ní ó bọ́ sí gbàgede. Mébé níní sọjọ́bí rẹ̀ gangan. Ọdọọdún la arórógbó, ọdọọdún la rọ́mọbì lórí àtẹ, ọdọọdún ló máa bẹ. Abíọ́dún CEO Tiny Babe Nails ló pè mí lórí aago. Ó lálóyin lòun wá báńkì wá báńkì àbúrò mi. Ó ní kìyọ́ bí ológun ẹrú o, ó ní kìyọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, ó ní kìyọ́ bí elégbèje àdáni, ó ní kìyọ́ relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Mebe kó ló lókun, Èkó ló lọ sà, ọmọ Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọmọ olùwàkọ̀sà má kángun ọba, ọmọ ẹlẹ́jà la pápá, ọmọ afẹjayẹja àfikún tí yanjú ẹ̀gbá, ọmọ àdàwọ̀n gẹ̀rẹ̀rẹ̀ wodò kẹ́ ẹ tó rọ́ọ̀bà olùwalẹ̀ máa kọ́kọ́ rí, ọmọ ìsàlẹ̀ nígboro Èkó, ọmọ agboolé erin jogún ọlá, ọmọ báńtà, ọmọ akénígbókẹ́rù ó bẹ̀rù ọ̀nà. Àyìnkẹ́ kò gbó o, kò gbó bí olúgbógbó tìrìgbò o, kò gbó bí olúgbógbó tìrìgbò, kò gbó bí àwọn àgbàkan àgbàkan nílé bàbá tó bí ọlọ́mọ. Òní tí òní tẹ́, ọwọ́ rẹ̀ ò ní kan sàlẹ̀ àpò, òní jẹgungun kẹ́yìn ẹran, òní wàkísà kẹ́yìn aṣọ. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni.